Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi Náà ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Nínú ẹ̀kọ́ yìí, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ orúkọ ká tó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe mi. Ǹjẹ́ ẹ gbádùn ẹ̀kọ́ tó kọjá? Ṣé ẹ̀ ń lo àwọn ọ̀rọ̀ tí ẹ kọ́ lójoojúmọ́? Ṣé ẹ̀ ń gbìyànjú láti máa fi bá àwọn ọ̀rẹ́ yín àti àwọn ẹbí yín sọ̀rọ̀? Ẹ gbìyànjú láti máa lò wọ́n. Nísìn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèní. Àwọn ọ̀rọ̀ tí a máa kọ́ ni àkọ́kọ́, ìwé, ìwé, ìwé. Tọ́lá ń ka ìwé. Tọ́lá ń ka ìwé. Tọ́lá ń ka ìwé. Koríko, koríko, koríko. Wọ́n ń ṣeré ní orí koríko. Wọ́n ń ṣeré ní orí koríko. Wọ́n ń ṣeré ní orí koríko. Ago, ago, ago. Mo ra ago tuntun. Mo ra ago tuntun. Mo ra ago tuntun. Omi, omi, omi. Ṣadé fún mi ní omi. Ṣadé fún mi ní omi. Ṣadé fún mi ní omi. Ọ̀gbìn, ọ̀gbìn, ọ̀gbìn. A ní oríṣiríṣi ọ̀gbìn. A ní oríṣiríṣi ọ̀gbìn. A ní oríṣiríṣi ọ̀gbìn. Igi, igi, igi. Bàbá Tọ́lá gbin igi ọsàn. Bàbá Tọ́lá gbin igi ọsàn. Bàbá Tọ́lá gbin igi ọsàn. Òdòdó, òdòdó, òdòdó. Òdòdó yìí rẹwà. Òdòdó yìí rẹwà. Òdòdó yìí rẹwà. Bàtà, bàtà, bàtà. Ó ra bàtà mẹ́ta. Ó ra bàtà mẹ́ta. Ó ra bàtà mẹ́ta. Ọ̀bẹ, ọ̀bẹ, ọ̀bẹ. Ọ̀bẹ náà jábọ́. Ọ̀bẹ náà jábọ́. Ọ̀bẹ náà jábọ́. Ilé, ilé, ilé. Ilé wọn ni. Ilé wọn ni. Ilé wọn ni. Àga, àga, àga. Gbé àga fún mi. Gbé àga fún mi. Gbé àga fún mi. Irun, irun, irun. Mo ṣẹ̀ tú irun mi ni. Mo ṣẹ̀ tú irun mi. Mo ṣẹ̀ tú irun mi. Òṣùpá, òṣùpá, òṣùpá. Òṣùpá mọ́lẹ̀ gan ní alẹ́ yìí. Òṣùpá mọ́lẹ̀ gan ní alẹ́ yìí. Òṣùpá mọ́lẹ̀ gan ní alẹ́ yìí. Òòrùn, òòrùn, òòrùn. Òòrùn ń ràn. Òòrùn ń ràn. Òòrùn ń ràn. Òrùka, òrùka, òrùka. Òrùka ìgbéyàwó rẹ̀ lẹ́wà gan-an. Òrùka ìgbéyàwó rẹ̀ lẹ́wà gan-an. Ìlẹ̀kẹ̀ ọrùn, ìlẹ̀kẹ̀ ọrùn, Ìlẹ̀kẹ̀ ọrùn. Ìlẹ̀kẹ̀ ọrùn ṣíṣe ni iṣẹ́ Adérónkẹ́. Ìlẹ̀kẹ̀ ọrùn ṣíṣe ni iṣẹ́ Adérónkẹ́. Ìlẹ̀kẹ̀ ọrùn ṣíṣe ni iṣẹ́ Adérónkẹ́. Oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Oúnjẹ wo ni o fẹ́ràn jù? Oúnjẹ wo ni o fẹ́ràn jù? Oúnjẹ wo ni o fẹ́ràn jù? Ìgò ojú, ìgò ojú, ìgò ojú. Kọ́lá ń lo ìgò ojú. Kọ́lá ń lo ìgò ojú. Kọ́lá ń lo ìgò ojú. Aṣọ, aṣọ, aṣọ. Mò ń rán àwọn aṣọ kan. Mò ń rán àwọn aṣọ kan. Mò ń rán àwọn aṣọ kan. Ìbomú, ìbomú, ìbomú. Mo gbàgbé ìbomú mi. Mo gbàgbé ìbomú mi. Mo gbàgbé ìbomú mi. Abọ́, abọ́, abọ́. Lọ fọ àwọn abọ́ yẹn. Lọ fọ àwọn abọ́ yẹn. Lọ fọ àwọn abọ́ yẹn. Ọkọ̀, ọkọ̀, ọkọ̀. Ṣé o ti lè wa ọkọ̀? Ṣé o ti lè wa ọkọ̀? Ṣé o ti lè wa ọkọ̀? Kẹ̀kẹ́, kẹ̀kẹ́, kẹ̀kẹ́. Wọ́n máa wa kẹ̀kẹ́ jáde ní ọ̀la. Wọ́n máa wa kẹ̀kẹ́ jáde ní ọ̀la. Wọ́n máa wa kẹ̀kẹ́ jáde ní ọ̀la. Ìgboro, ìgboro, ìgboro. Ìgboro Èkó tóbi gan-an. Ìgboro Èkó tóbi gan-an. Ìgboro Èkó tóbi gan-an. Èékánná, èékánná, èékánná. Jẹ́ ká lọ ṣe èékánná wa. Jẹ́ ká lọ ṣe èékánná wa. Jẹ́ ká lọ ṣe èékánná wa. Iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀, iyẹ̀pẹ̀. Má fi iyẹ̀pẹ̀ ṣeré. Má fi iyẹ̀pẹ̀ ṣeré. Má fi iyẹ̀pẹ̀ ṣeré. Etí òkun, etí òkun, etí òkun. Ojú ọjọ́ dáa láti lọ sí etí òkun. Ojú ọjọ́ dáa láti lọ sí etí òkun. Ojú ọjọ́ dáa láti lọ sétí òkun. Pápá ìtura, pápá ìtura, pápá ìtura. Pápá ìtura yìí fẹ̀. Pápá ìtura yìí fẹ̀. Pápá ìtura yìí fẹ̀. Ṣòkòtò, ṣòkòtò, ṣòkòtò. Ṣé ká wọ ṣòkòtò? Ṣé ká wọ ṣòkòtò? Ṣé ká wọ ṣòkòtò? Ilẹ̀, ilẹ̀, ilẹ̀. Mú kúrò ńlẹ̀. Mú kúrò ní ilẹ̀. Mú kúrò ńlẹ̀. Yìnyín, yìnyín, yìnyín. Ó jọ pé yìnyín máa tó rọ̀. Ó jọ pé yìnyín máa tó rọ̀. Ó jọ pé yìnyín máa tó rọ̀. Fìlà, fìlà, fìlà. Wọ fìlà rẹ. Wọ Fìlà rẹ. Wọ fìlà ẹ. Ilẹ̀kùn, ilẹ̀kùn, ilẹ̀kùn. Ooru ń mú, jọ̀ọ́ ṣílẹ̀kùn. Ooru ń mú, jọ̀ọ́ ṣílẹ̀kùn. Ooru ń mú, jọ̀ọ́ ṣílẹ̀kùn. Ògiri, ògiri, ògiri. Àwòrán tí ó wà ní ẹ̀gbẹ́ ògiri. Àwòrán tí ó wà ní ẹ̀gbẹ́ ògiri. Àwòrán tí ó wà ní ẹ̀gbẹ́ ògiri. Ìbọwọ́, ìbọwọ́, ìbọwọ́. Mo sọ fún un pé kó ra ìbọwọ́ fún ìgbà òtútù. Mo sọ fún un pé kó ra ìbọwọ́ fún ìgbà òtútù. Mo sọ fún un pé kó ra ìbọwọ́ fún ìgbà òtútù. Àwọn ọ̀rọ̀ orúkọ tí a máa kọ́ nínú ẹ̀kọ́ yìí nìyí. Mo lérò pé ẹ gbádùn wọn. Nínú ẹ̀kọ́ tó kàn, ẹ máa kọ́ òǹkà Yorùbá. Ẹ ṣeun tẹ́ ẹ wo ẹ̀kọ́ tèní. Màá rí yín nínú ẹ̀kọ́ tó kàn.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well, share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well, remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.